Bá a bá fa gbùrù, gbùrù afagbó. Bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin ará wa, ẹ̀ wá já tó ń jọgun kẹ̀kẹ́ òye lónìí, ká mú yègbanú òye wálé. Kí ni ń jẹ́ bá a bá fa gbùrù, gbùrù afagbó? Bá a bá wò dáadáa, sọ́tún sósì, síwájú tàbẹ́yìn, kódà bó já àárín gbùngbùn, kò sóhun tí ń jẹ́ gbùrù nínú oko. Láàárín ìgboro ẹ̀wẹ̀, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Kí wá ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń wí pé tá a bá fa gbùrù, gbùrù afagbó gan? Gbogbo wa la mọ̀ pé wọ́n máa ń lo gbólóhùn yìí láti ṣèkìlọ̀ tàbí láti pàrọwà ní, bíi wípé jẹ́wọ́ torí bá a bá fa gbùrùgbùrù afagbó, tàbí wípé má ṣe é torí tó o bá ṣe bẹ́ẹ̀, bó bá yá tí wọ́n bá fa gbùrù, gbùrù á sì fa igbó. Ìyẹn ni pé òun ló mọ̀ yìí dá nìkan mọ̀, tàbí pé tó o bá ṣe ohun tó bá dé bójú ó ti dé bá mú, má ṣe kó má bàa jọ dìjàngbọ̀n sí wa lọ́rùn, tàbí jáwọ́ ń bẹ̀ kó má bàa fa wàhálà fún yín. Ṣùgbọ́n kì í wá ṣe gbùrù ni wọ́n ń sọ o. Níbi àgbọ́túngbọ́, àsọtúnsọ, àfojúyá, àfetíyá, àgbọ́ ṣèwádìí ló fà á tí wọ́n ṣe ń pè ní gbùrù. Ṣùgbọ́n kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ìtàkùn kan wà nínú oko, a máa ní ewé tó pọ̀, ṣùgbọ́n ibì kọ̀ọ̀kan tó bá ti yọ ewé jáde náà ni yóò ti yọ okùn sẹ́gbẹ̀ẹ́, èyí tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé iye ewé tí ìtàkùn yìí bá ní náà ni iye okùn tí ó wà lára rẹ̀. Wọn àti ẹ̀ máa lo ewé fáwọn nǹkan bíi oògùn jẹ̀dí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìyẹn kọ́ la bá wá, àyàbá lè yún un. Bí okùn lára koríko yìí bá ṣe ń bá ewé rẹ̀ yọ náà ni yóò máa lọ́ mọ́ àwọn igbó tó wà láyìíká rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ bá ṣe wá ń fa koríko yìí, bẹ́ẹ̀ náà ni ó máa fa àwọn igbó tí okùn rẹ̀ ti lọ́ mọ́ lára. Ewé tá à ń wí yìí ni wọ́n ń pè ní ejìnrìn, bitter gourd leaf. Ìdí nìyẹn tí àwọn baba ńlá wa ṣe máa ń sọ wípé bá a bá fa ejìnrìn, ejìnrìn á fa igbó. Torí náà kì í ṣe tá a bá fa gbùrù o, gbùrù bò ó, ṣùgbọ́n bá a bá fa ejìnrìn, ejìnrìn á sì fa igbó. Bá a bá fa ejìnrìn, ejìnrìn á sì fa igbó. Àbẹ́yìn mọ́ tí ń jẹ́ gbùrù ń bẹ̀ ni. Ẹ wo, ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ àti ìfarabalẹ̀ yín jàre tẹ́ ẹ fi wo fọ́nrán yìí. Yóò jọ dáa fún gbogbo wa. Ẹ ràn wá lọ́wọ́ nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Kẹ́ ẹ má sì gbàgbé láti subscribe sí YouTube channel wa. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín sọwọ́, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Èdè Yorùbá ò ní dàtẹ̀mẹ́rẹ́ o, ẹwà rẹ̀ ò ní wọmi, ògo rẹ̀ ò ní dìbàjẹ́, tiyín náà yóò wá máa dáa títí láé. Gbẹ̀ngà Ọlásẹ̀yìndé ni orúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ, Kàkàkí Ọ̀rọ̀.